Ọ̀gá, kí lẹ rí sí ọ̀rọ̀ ìbò tó ń lọ lọ́wọ́ yìí?
Náà báyìí wà wà lóṣogbo, inú mi dùn púpọ̀ gan. PDP kẹ̀, níbo ló ń jẹ́ PDP? PDP tó ti kú, ìwọ Sàràkí ògbó wá síbi wa nà sówó òwe sì sí owó ẹwé ẹ̀yà wèrè àìsàn bẹ̀rẹ̀ Ìlọrin, Kwara, a máa gbàmú ẹ lọ́wọ́ ẹ. APC ló ní Kwara.
Kí ni orúkọ yín àti pé kí ni nǹkan tẹ́ rí sí nǹkan tí MC Olúọmọ sọ nípa ọ̀rọ̀ Kwara State, ìlú Ìlọrin àti Bukola Saraki nílùú Òṣogbo lánàá?
Orúkọ mi ni Alhaji Taye Rilwan alias Ọlọ́ṣẹ́. Ṣe rí ẹsẹ̀ má fòlù ọmọ kọ́rọ̀ ẹ̀ mọ́ rárá. Olú ọmọ lọ́dọ̀ ìyá ẹ̀.
Ilé ìyá ẹ̀ ti bàjẹ́.
Ṣóyè kò tọ́ lẹ́nu olóṣì ẹ̀ tó máa bú Bùkọ́lá.
Ìyá ẹ̀ ti bàjẹ́.
Orí ẹ̀ ti dàrú. Àwọn òlèdè kò ń sìn.
Orí ẹ̀ dẹ̀.
Àlèdè kò tí a máa lọ bá síwájú.
Orí ẹ̀.
Àlè bá síwájú, àgbà pé Jagaban àgbà bá síwájú. Kí ló kọ́ pẹ̀lú oṣù tó ń lọ dẹ́lu tó láń ṣẹni kán lè máa mọ̀, kán lè mọ̀, kán tó mọ̀ ju wọ́n ṣe mọ̀ ọ́ lọ.
Wọ́n tó lè wá island.
Wọ́n á dẹ̀ máa mọ̀ ẹ́ pa lókun.
Wọ́n
Wọ́n tó ti mọ̀ tẹ́lẹ̀ tó sọ pé kó tó máa fàgbà Ó ní lórúkọ mọ́.
táyé.
Ó ní lórúkọ mọ́.
Sódé kò mọ̀.
Ah, abájọ kò ní bàjẹ́ fọ́gá mi Aláyè Tajudeen Badiru Àgbẹ̀dẹ tọ́lẹ̀ ẹ̀mẹ́ ò ní kúrú láéláé. Lójú wọn ló máa ṣe ló máa ṣe ń tó ibi tó rò pé ó ní dé wàá tún débẹ̀ sójú ẹ̀mí wọn. Wàá tún jà special man tó wá kò ní rí, kò ní rí. Mo ti kí pàdé mi náà, Kúnlé. Kúnlé Pólì, mo kí ẹ dáadáa. Tá a bá rí wà tó lóṣù máa ń wù àmọ́ ní wàhálà ẹ̀ pọ̀. Àwọn akọ́ ti wá rí sí ìwọ ló ní lọrin tẹ́lẹ̀ náà. Wọ́n ní wọ́n bó ṣe wù ẹ́, a máa welcome ẹ, fún welcome la máa fún ẹ.
Kúnlé Pólì balẹ̀ pókà pókà Kúnlé Pólì pókà.
Tí ò jẹ́ kankan Òfò ló máa ṣe. Táwọn bí bàbá ìyá ẹ̀dá, bàbá ìyá ẹ̀dá ó wọlé wa kó wá bá wa.
Kò ní délé pé ọ̀gá, kò ní délé pé.
Tọ́wọ́ bí bàbá ìyá ẹ̀dá kó wọlé wa kó wá bá wa.
Kò ní délé pé bàbá.
Àmì.